Ah, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, wàhálà tún ti ṣẹlẹ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn Fúlàní ajínigbé, wọ́n tún ti ya wọ Ìkéré Èkìtì. Mo máa fi evidence hàn yín. Mo máa show 5 minutes, 5 minutes video. Ẹ wá wo bí ọkàn àwọn Fúlàní ṣe balẹ̀, tí wọ́n lè bà nǹkan jẹ́, tó bà nǹkan millions of money jẹ́. A lè bá wọn wí nígbà tó jẹ́ pé àwọn Fúlàní fún ara wọn, wọ́n ti sọ pé kó pín Nàìjíríà, tí wọ́n yarí tí wọ́n pín. Ẹ mọ̀ pé pínpín tí wọ́n ní ká àwa la sọ pé a fẹ́ lọ tẹ́lẹ̀, àwọn sọ pé a lè pín. Nísìnyí wọ́n wá ní ká tún pín. Àwọn bàbá tiwa lẹ̀ Yorùbá tún yarí pé a lè pín. Wọ́n wá nísìnyí báyìí, wọ́n fẹ́ máa ṣọkọ fún wa. Mo máa fi fídíò yẹn ràn yín. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Ìkọ́lé Èkìtì àbí bí kan, màá pè ẹ̀ fún yín, tẹ máa fetí ara yín gbọ́. Àwọn Fúlàní tún ti bẹ̀rẹ̀ ní Èkìtì, bóyá Ìkọ́lé Èkìtì ni wọ́n pè àdúgbò tàbí bí kan ṣá. Ẹ wá wo àrà táwọn Fúlàní dá, kẹ̀rù Ọlọ́run bá mi. Ah, a dẹ̀ ń pariwo fẹ́yìn bàbá yìí pé ẹ jẹ́ ká máa bá tiwa lọ. Kí ló wà bẹ́ẹ̀ tí ò ti bẹ̀ kúrò pátápátá? Ẹ̀ ń wò pé àwọn investment tẹ́ ti ní nílẹ̀ Haúsá, nílẹ̀ Ìgbò, international relationship máa wà láàrin Yorùbá àti ti Ìgbò náà, ju kó máa bá yé àwọn èèyàn jẹ́, kó máa bá yé àwọn èèyàn jẹ́. Ẹ báyìí kò bójú mu, kò bójú mu rárá. A dẹ̀ ń sọ fún ẹ̀yin bàbá yìí pé ẹ jẹ́ kó ní kálukú máa lọ. Àwọn Fúlàní wọ Èkìtì, wọ́n pa ọba mẹ́ta, wọ́n pa ọba méjì níjọ́ kan ṣoṣo. Wọ́n tún lọ sábúlé Èkìtì ní Kwara State, wọ́n tún pa ọba. Wọ́n tún lọ sí Kogi, wọ́n tún pa ọba. Nígbà tẹ́nì kankan ò rí kankan ṣe fún wọn, báwo lè gbogbo wọn ò ṣe níle? After tí wọ́n tún wá ṣe gbogbo yẹn tán, tí wọ́n rí pé àwa ta jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ à ń pariwo lé àwọn international communities ń dá sí i, wọ́n ń pè àwọn tó jó lórí wọn, wọ́n sọ̀mọ́ wọ́n ló da, ẹ jẹ́ ká pín. Wọ́n ní ẹ jẹ́ ká pín. Wọ́n tún wá sọ pé ẹ jẹ́ ká pín tán ká lè bọ́ lọ́wọ́ àwọn tó ń pa wá, tó fẹ̀mí wa ṣòfò. Àwọn àgbààgbà kan tún sọ pé rárá, pé a lè pín. Kí ló òkè? Ẹ sọ fún mi, kí nìdí tí a fi lè pín? Ẹ fún mi ní reason kan ṣoṣo tí Nàìjíríà ò fi lè pín, tí Yorùbá ò fi lè máa bá tiẹ̀ lọ, kí Haúsá máa bá tiẹ̀ lọ, kí Ìgbò máa bá tiẹ̀ lọ. Mo máa fi fídíò nǹkan tá àrà táwọn Fúlàní dá, Fúlàní ajínigbé, àrà tí wọ́n dá, mo máa play ẹ̀ fún yín live and direct. Ẹ máa wò. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral, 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 ẹ jẹ́ kó lọ viral. Ẹ̀yin tẹ́ wà lẹ́kìtì, ẹ ní láti wà very very careful ní àsìkò tá a wà yìí, torí àrà táwọn Fúlàní yìí dá, ó ti fẹ́ máa ṣó pé àwọn kan lẹ́kìtì wọ́n á gbọ́ àwọn Fúlàní yẹn síbì kan. Tó bá ti wá fẹ́ ṣọṣẹ́ ló máa ní kó jáde, torí nǹkan tí wọ́n ṣe, wọ́n ṣe lálẹ́ mọ́jú ni, lẹ́nu òru mọ́jú. Tẹ bá rí àrà tí wọ́n dá, ìwọ Ọlọ́run bá mi. Mo rò pé ah, owó ló bàjẹ́ lọ báyìí. A dẹ̀ ń sọ pé àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó, wọn wá invest sílé. Ṣé ìwà tí à ń wù yìí, ṣé ohun tó ń ṣẹlẹ̀ yìí, investor wo ló máa fẹ́ wá invest sí Nàìjíríà tó jẹ́ wípé tí wọ́n bá jí gbé, ọmọ apá? Ta ló wá fẹ́ jẹ́ kó jí òun gbé, tàbí ta ló fẹ́ jẹ́ kó pa òun? Bàbá wa gbọ́ngàn Oyèdèjì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ àwọn darandaran àkàwá pànìyàn. Ẹ bá wa wá nǹkan ṣe sọ́rọ̀ wọn. Ẹ provide adequate security, ẹ provide ẹ fún àwọn bàbá wa tó ń ṣiṣẹ́ àgbẹ̀. Kò ṣáà kì í ṣe mistake péyàn jẹ́ àgbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dẹ̀ ń ṣe àgbẹ̀ yìí, wọn ò níṣẹ́ míì tí wọ́n lè ṣe. Iṣẹ́ ẹyọ kan ṣoṣo tí wọ́n mọ̀ ṣe láyé wọn náà níṣẹ́ àgbẹ̀. Báwo wá lẹni tó jẹ́ pé iṣẹ́ ẹyọ kan ṣoṣo tó mọ̀ ṣe àgbẹ̀, á tún wá máa ṣe àgbẹ̀ ìdí iṣẹ́ ọwọ́ ẹ̀, á tún wá bá pàdé nídìí ẹ̀? Kò bójú mu, kò bá làákàyè mu. Àwọn nǹkan tí bàbá wa Dr. Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ọmọjọmọ lọ, ọmọnàmọpa, ah, general actor gbogbo ilẹ̀ Yorùbá, àìsílé olóńgbò ilé ìdílé kùté. Ẹ sọ fún mi, ṣé Ìgbòho lè wà Lé kí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀? Ṣé bàbá mi Májàsọ́lá, ṣé wọ́n lè wà nílé kí ẹnìkan sọ pé òun Fúlàní? Ṣàngó á pa bàtà pa jọwọjọwọ etí ẹ̀. Ẹ wá wò nǹkan táwọn. Ẹ gbà wá o, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá, ẹ gbà wá. Ẹ jẹ́ ká, ẹ̀yin tẹ́ bá mọ àwọn platform international communities, ẹ bẹ̀rẹ̀ sí ní bá wa tag wọn, UNPO, UNO, gbogbo àwọn international communities tẹ́ bá mọ̀, ẹ máa bá wa tag wọn sórí fídíò, ẹ máa share fún wọn, ẹ máa kọ síbẹ̀ káwọn àjọ àgbáyé mọ̀ pé à ń pariwo ní báyìí. Ẹ máa kọ síbẹ̀ wípé they have started killing us in Ìkọ́lé Èkìtì. Ẹ máa gbọ́ nínú fídíò yẹn. Ẹ máa bá wa tag, ẹ kẹ máa bá wa pín, ẹ máa pín, ẹ bá wa send ẹ̀ sí ọba Èkìtì, torí ẹnu àná tí nǹkan yìí ṣẹlẹ̀ sí, àìtí gbọ̀kẹ́nì kankan lẹ́kìtì kọ́ sọ anything, àdẹ̀ tí gbọ̀kẹ́nì kankan ṣe bẹ́ẹ̀ ní kò kọ́ ṣẹlẹ̀ nílùú Èkìtì. Ẹ má jẹ́ kó jẹ́ pé tó bá ti pa àwọn èèyàn yín tàbí tó bá pa àwọn alágbára nìkan la máa pariwo síta. That is too bad of us. Ẹ̀mí tó wà ní ẹnu ọba ló wà lẹ́nu ẹni tí ò ń ṣe ọba. Ẹ̀mí tí gómìnà ń lò, òun náà ni president ń lò, òun náà lẹni tí ò jẹ́ nǹkan kan lò. Àwa tí a jẹ́ à ń bẹ Ọlọ́run, ẹ̀mí tó wà lára wa, òun ló wà lára gbogbo àwọn alágbára. So ẹ má máa jẹ́ ká máa wò ó pé odidi gómìnà ló pa, odidi ọba ló pa, odidi kìnnì kan ló pa. Anybody tó bá ti pa nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká máa raise alarm. Anywhere táwọn Fúlàní bá tún ti lọ ṣọṣẹ́, ẹ jẹ́ ká máa raise alarm. Ṣé ó jẹ́ kí wọ́n pa ọba lẹ́kìtì kẹ́fíwìẹ̀ dẹ̀ tutù báyìí? Ilẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ṣé ó jẹ́ kí wọ́n pààyàn nílẹ̀ Yorùbá? Ṣé ó jẹ́ kó ọba aládé? Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè. Ṣé ó jẹ́ kí wọ́n pa èèyàn ní ìlú Èkìtì kẹ́fíwìẹ̀ dẹ̀ tutù? Fídíò tí wọ́n tún ṣẹ̀ ṣe lánàá, bí wọ́n ṣe bà nǹkan jẹ́, mo máa fi hàn yín nísìnyí. Ọba ọba aládé. Ẹ gbòwe tó máa ń pa fún àwọn ọba aláyé àtijọ́ ni. Wọ́n ní arọ́ba fi lọ́ba ń pa. Ipò ọba kò kí ń ṣe ipò jẹ̀kọ̀jẹ̀kọ̀. Ipò ọba ò kí ń ṣe ipò ẹ ṣáà fi síbẹ̀ jẹ́ ó máa ṣe. Ipò ọba wa ti wá di ipò tó jẹ́ pé ipò àwọn èèyàn yẹpẹrẹ. Kódà ẹlòmíì kò ní fẹ́ jọba mọ́. Ó tó kéèyàn yẹrí báyìí tó bá gbépò ọba wa. Wọ́n ti flag wa. Kí lẹ̀ ń flag fún? Ẹ jẹ́ sáré play fídíò yẹn fún yín kẹrin. Ẹ̀yin náà ẹ báwo ni ẹjọ́ wọn ti ń flag page? Ẹ máa tẹ love, love like, love like, love like, love like, love like, love like. Ẹ máa tẹ. Wọ́n ti ń flag show yìí. Mo máa play kíní yẹn sì tẹ máa rí. Nígbà tí mo rí fídíò yẹn, mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá náà. Mo ń wò pé kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Mo ń wò pé kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Táàbà ní lọ́ba mọ́, ká má wulẹ̀ lọ́ba mọ́. Táàbà ní ní àgbààgbà mọ́, ká má wulẹ̀ lágbàgbà mọ́. N tó ṣẹlẹ̀ yìí, ó jẹ́ nǹkan tó bani nínú jẹ́. Ó jẹ́ nǹkan tí ó ń pass message wípé àwa ọmọ Yorùbá à jẹ́ nǹkan kan. Message tó ń pass nìyẹn, but àwa mọ̀ pé àwa jẹ́ nǹkan. Ilẹ̀ Yorùbá ti wá dàbí graveyard, ìtẹ́ tó ń sí òkú sí. Ẹ jẹ́ n play fídíò yìí. Ṣe fẹ́ sọ fún mi pé àwọn Fúlàní tí wọ́n ṣe iṣẹ́ tí mo fẹ́ fi wọ̀nyí, Ṣe fẹ́ sọ fún mi pé wọ́n gbé helicopter fò wá láti wá babẹ̀ yẹn jẹ́, láti wá ṣe nǹkan tó ń ṣe yẹn, helicopter fi gbé wọn padà láíláí? Ẹ̀yin náà, ẹ wo fídíò yìí, ẹ wo fídíò yìí o. Ah, ṣùgbọ́n ẹ kẹjọ, mo fẹ́ bẹ̀yìn, ẹ ká kọ́ díẹ̀ ká polówó ọjà náà. Tàbádẹ̀ tí kò ní polówó ọjà, máa play fídíò yẹn straight. Mo fẹ́
Have many sources of income in Nigeria.
La Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa. La Aula Bitter Tea tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Ìṣòro ara ríro ń kọ́, egbògi La Aula Bitter Tea ní kẹ́ ẹ gbẹlura o. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi La Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú 08033194355 tàbí 08026265000. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Ẹ jọ̀ọ́, má bínú o, fídíò yẹn ni mo fẹ́ upload yìí. Mo fẹ́ upload ẹ̀ fún yín ní kẹrí live and direct, torí tí bá ní kí n show ẹ̀ fún yín ní orí fóònù kan, ẹ ò ní rí dáadáa. Mo fẹ́ show fídíò yẹn fún yín live and direct. Tí mo bá sọ pé kí n fi fídíò yẹn wọ̀nyí látòrí fóònù mi, kò ní dàbí. Mo ti upload ẹ̀ tó máa wọlé sínsìn. Kẹ wá wo àrà tí Fúlàní dá conveniently. Ah, ẹ̀gbọ́n lọ́hùn bá mi. Ó ṣàní bí àwọn ìjọba wa bí wọ́n ṣe máa ń wọlé lọ bust àwọn èèyàn. Ó ṣàní bọ́ ṣe wá bust Chief Sunday Igboho láì ṣe pé anybody mọ̀pọ̀ bọ̀. Ó ṣàní ọṣẹ́ tí wọ́n ṣe nílé Chief Sunday Igboho tí wọ́n dẹ̀ ṣe, tí wọ́n dẹ̀ lọ scot free. Àwọn Fúlàní ṣe wá le láti máa capture, ó ṣe wá le fáwọn bàbá wa láti máa capture àwọn ará bíi. Máa play fídíò yẹn fún yẹn, máa rí. Tí bá ní kí n ṣó ẹnu fóònù báyìí, ẹ ní rí dáadáa bọ̀. Mo fẹ́ jẹ́ kó máa ṣó lójú screen, kẹ máa rí bí pé ẹ ń wò ní fóònù yín báyìí. Kẹ́yìn náà wá wo àrà tí Fúlàní dá. Wọ́n máa dárúkọ bẹ̀, wọ́n máa dárúkọ nǹkan tó ṣe, ẹni tó ṣe nǹkan yẹn sí, gbogbo ẹ̀ lẹ́ máa rí millions of money. Ọba yìí jẹ́ wọ́n bọ̀ òun jẹ́ ẹ wò.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orí oko. Àárọ̀ yìí báyìí ni àwọn bọ́dà mi dédé pè mí, wọ́n ní kí n máa bọ̀ lóko, wọ́n ní kí n wá wo irú iṣẹ́ tí àwọn Fúlàní darandaran tán ṣe kílẹ̀ tó mọ́. Oko ẹ̀gẹ́ níbí yìí, èmi mo dẹ̀ ní oko ẹ̀gẹ́ yẹn ní ìlú Ìkẹ́rẹ́ Èkìtì. Wọ́n máa ń pe oko yẹn ní ọ̀nà mọ́là. Ibẹ̀ ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́, ní àwọn darandaran náà kó ẹran wọn wọlé, náà dẹ̀ daran sínú oko yìí. Ẹ wo ẹ̀gẹ́ tá a fi owó bówó, owó ńlá tá a fi ṣiṣẹ́ sí. Ìgbẹ́ wọn lẹ̀ ń wò nílẹ̀ yìí o, ìgbẹ́ àwọn màálù yẹn lẹ̀ ń wò yẹn o. Gbogbo ibí báyìí, oko tó ń lọ bíi about 4 hectares òun ni Fúlàní da ẹran sí kílẹ̀ tó mọ́, tán dẹ̀ ṣe báyìí, tán dẹ̀ parí gbogbo ẹ̀. Ṣe náà ń wú ẹ̀gẹ́ yẹn, bọ́n ṣe ń wú náà ń kó fún àwọn ẹran wọn táwọn ẹran ń jẹ. Ẹ wo nǹkan o. Ṣé a lè sọ pé ìjọba wà ní Nàìjíríà báyìí, àbí ká sọ pé àwọn tó ń ṣèjọba, ká sọ pé wọn ò mọ ojúṣe wọn? Torí tó bá jẹ́ pé ìlú tí ìjọba wà ní, tí àwọn tó dẹ̀ ń ṣèjọba tán mọ ojúṣe wọn, kò sẹ́ni tó lè déédéé wọnú oko ọmọ ẹnìkejì ẹ̀ kó dẹ̀ dánrù nǹkan báyìí wò lóru mọ́jú. Àmọ́ mò ń ṣe eléyìí kí gbogbo ọmọ Nàìjíríà kán lè mọ nǹkan tí à ń fèsì lápá ibí yìí lórí oko. Àwa tá à ń ṣiṣẹ́ oko, Nílẹ̀ Yorùbá, pàápàá lẹ́kìtì ní Ìkẹ́rẹ́. Ẹ wò ó, inú oko mi ní. Nígbà tí a bá sọ wípé kí ìyà má jẹ ìyàwó àtọmọ, káwa náà kó má dẹ̀ di pé ṣe ni à ń tọrọ jẹ àbí ṣe là ń hùwà tí ò tọ́ nínú ìlú, tá a wọnú oko lọ, tá a ṣiṣẹ́ oko, tó wá di pé òru gànjọ́ ni àwọn Fúlàní náà dẹ̀ kó ẹran sí, náà ṣe gbogbo oko yẹn bó ṣe wù wọ́n. Ẹ máa wò ó, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lórí oko lóru mọ́jú. Ìránṣẹ́ Ọlọ́run ni mí o. I'm a pastor, I'm a clergyman. Mo dẹ̀ ń ṣiṣẹ́ oko torí pé mi ò fẹ́ wojú ọmọ ìjọ, mi ò dẹ̀ fẹ́ hùwà àìtọ́. Mo dẹ̀ gborí oko lọ wípé at least kọ́mọ àtìyàwó kan lè jẹun, kí n lè bọ́ wọn properly, èmi náà kí n lè keep integrity mi as a man of God. Ṣùgbọ́n ẹ wo nǹkan tá a bá pàdé o. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórí oko o. Gbogbo àwọn tá a jọ dáko síbí báyìí, the same thing náà ń lament. Àwọn ìgbìrà tó wà ní gbogbo agbègbè báyìí náà wá wò ó láàárọ̀ ìtàn, sọ pé à mi ò tí ì rí nǹkan kan, pé kí n wá wo oko wọn bọ́n ṣe ṣe sí gbogbo ibi nìyẹn o. Ẹ wo orí oko o. Ẹ wo nǹkan tí àwọn Fúlàní darandaran ń dánwò. Tá a dẹ̀ sọ pé ìjọba wà ní Nàìjíríà, tá a dẹ̀ sọ pé àwọn kan wọ́n ń ṣèjọba lé wa lórí nínú ìlú yìí. Ẹ wo irú ìwà àtìṣe tí àwọn kan ń wù torí pé wọ́n fẹ́ bọ́ ẹran wọn. Àwọn náà gbàgbé pé irú iṣẹ́ yìí, owó la fi ṣe. Ibi tí èèyàn ti ná owó tó tó báyìí sí, tó jẹ́ pé in the next 3 months àwọn ẹ̀gẹ́ ẹ̀ máa mature, tá a dẹ̀ máa retí pé at least millions of naira máa jáde ńbẹ̀. Ṣùgbọ́n ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ báyìí o. Ẹ wo irú nǹkan tí àwọn darandaran ṣe sí báyìí o. Ẹ wo irú ìwà tí àwọn ènìyàn tó jẹ́ pé tara wọn nìkan náà mọ̀, tán mọ́ tọmọ ẹnìkejì wọn. Ẹ wo irú ìwà tó wù kílẹ̀ tó mọ́. Ẹ wo irú nǹkan tán dánwò. Ẹ wo bọ́n ṣe ṣe ẹ̀gẹ́. Ẹ wo àwọn ẹ̀gẹ́ lẹ̀ ń wò ńlẹ̀ yìí o. Wọ́n dìídì wọ́n ń wú fún ẹran wọn kẹ́ran wọn jẹ́. Ẹ wò ó, ṣe ń rí? Ṣe ẹ̀yin ọmọ Nàìjíríà ń rí báyìí o? Gbogbo ẹ̀yin ọmọ Ìkẹ́rẹ́, kété ọmọ Ìkẹ́rẹ́ sì ń rí bẹ́ẹ̀ o. Irun kì í darandaran ṣe lórí oko bẹ́ẹ̀ o. Ìrí kan ti ṣokora bẹ́ẹ̀ o. Ṣé èyí náà dá bẹ́ẹ̀ lùlù kan léjọba o? Ṣé irú èyí náà bẹ́ẹ̀ ṣó ṣe métí gbọ́, ṣó ṣe mójú o? Lùlù kàwí ìrà kan ń ṣèjọba lé a lórí o. Kí ọ̀nìyàn kan dẹ̀ bọ́ sórí oko bẹ́ẹ̀, kan sórí oko bẹ́ẹ̀ yìí, kan bá kété òkè lórí oko jẹ́ sí ń rí o. Ọmọ Ọ̀kẹ́rẹ́ hàn kété lulẹ̀ lóko ìjàre bá mójú o. Kí n dẹ̀ bá mi share video. Let this video go viral. Let it get to the appropriate authority, even to the president and the governor. Let them see what we are facing. Let them see what the Fulani herdsmen are doing to us. The Igbira people, they protested some days ago against this thing, yet nothing has been done. Please and please, Nigeria, my fellow Nigeria, this is what we are facing in the farm. This is what we are witnessing on daily basis. It happens. Please and please, the appropriate authority.
Sẹ́yìn náà rí, ẹ̀yin èèyàn wa, ẹ ti rí ohun tí wọ́n dánwò overnight. Kẹ́ lè mọ̀ pé àwọn ará bíi kèmí ò dẹ̀ lè fi bẹ́ẹ̀ bá wọn wí. Ẹ wò nǹkan tí wọ́n rán bàbá wọn kó sọ. Wọ́n ti sọ, wọ́n ní kó pín ìlú, kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Ṣùgbọ́n àwọn bàbá tí wá yarí, wọ́n yarí. Àwọn Fúlàní dẹ̀ mọ̀ àṣírí yín yá, wọ́n mọ̀ àṣírí yín. Wọ́n mọ̀ pé àwọn nǹkan kan wà tẹ́ ẹ̀ ṣe tí àwọn aráàlú kò tiẹ̀ gbọ́dọ̀ gbọ́. Nǹkan ẹ lọ́ máa fi pín ní tó bá pa àwọn èèyàn yín, tó ṣe báyìí, tó ṣe báyìí, tẹ́ bá lè fẹ́ prosecute wọn, nǹkan ẹ lọ́ máa gbé jáde fún yín tẹ́ tó máa fi ṣe yín lápá. Àṣewá gbọ́dọ̀ máa ṣe nǹkan.
Tá a máa dẹ̀mí àwọn aráàlú légbodò. Ẹ̀yin náà, ẹ̀wọ̀n táwọn Fúlàní ṣe, wọ́n ṣe with confidence. Ẹni tí wọ́n lọ bà oko ẹ̀ jẹ́ yìí, pásítọ̀ ni o. Man yẹn ní more than 4 hectares, 4 or 5 hectares. Wọ́n dẹ̀ bà ayé gbogbo ẹ̀ jẹ́. Ẹni ẹlẹ́ni, bóyá ẹni yẹn lọ yáwó ní bẹ́ẹ̀ yẹn, nobody knows. Bóyá wọ́n lọ yáwó láti ṣe nǹkan tí wọ́n ṣe yẹn ni, who knows? Man yẹn dẹ̀ sọ nínú fídíò, ó ní tòun tún kéré. Àná alánà ló ṣẹlẹ̀ o, àná alánà yìí ló ṣẹlẹ̀. Eléyìí kì í ṣe pé old video, ó ṣẹlẹ̀ báyìí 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 báyìí. Man yẹn ní àwọn ọmọ Ìgbìrà tó wà ní area ọ̀dọ̀ àwọn tí wọ́n wá wù wọ́n ní à pé tiẹ̀ kéré ó wá àwọn ẹ rí inú fídíò yẹn, gbogbo àjọ wo fídíò yìí táàrin wọn náà wọn, ẹ̀yin náà gbọ́ nǹkan tí wọ́n sọ. What is happening? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá? Má ṣe o, má ṣe o.
Tẹ́nà ọba Yorùbá ò bá ti jọ, ẹnu Yorùbá ò lè jọ. Ẹ má fọ́n ta lọ́rọ̀ sọ, kọ́ má bàa mọ̀dé abájọ wa. Ẹ̀tàn náà fi gbàṣẹ ṣe lọ́wọ́ wa, kò yé wa. Níṣẹ́ náà brainwash wa, torí tó bá dìgbà tán fẹ́ mú wa, náà ṣe gbàṣẹ ṣe lọ́wọ́ wa. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ta múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ṣebí ìjọ lárọ̀ bá nígbà ní ló di ìjọba. Ẹ̀yin ọba wa, ṣe bẹ́yìn náà ni bàbá wa. Ẹ má lajú yín sílẹ̀ kájèjì kó gba ilẹ̀ wa, kán yé pa àwọn èèyàn wa lójú yín. Ẹ jẹ́ kó bá padà sáyé ọba, káṣe kan lè padà sẹ́nu ọba. Olóṣèlú gbọ́dọ̀ máa gbàṣẹ ọba, ṣèbí yẹn gangan náà pè níjọba. Ó ti pẹ́ tí Yorùbá ti fẹnu ṣe, ó yẹ kúrò lóko eré lọ́wọ́ yìí. Ẹ dúró dédé kí tenant má padà lé onílé. Yorùbá, ẹ ti ń sùn, àní ẹ yé sùn, ó yẹ ẹ jí máa sùn, kọ́ má padà mú wa ní rógun èṣù, torí ogun ń bọ̀ o, ẹ tètè ká múra o, ogun ń bọ̀ o, ẹ jẹ́ ká múra o, ká múra o. Yorùbá. Ìjà yìí kì í ṣe ìjà Sunday Igboho ṣá nìkan, ìjà gbogbo Yorùbá. Ó yẹ dìde, ẹ̀yin alágbára, àsìkò ti tó. Wọn kì í sọ fáfọ́jú pójò ń rọ̀, òun kan máa mọ̀. Ẹ jáwọ́ lápọ̀n tí ó yọ, ẹja gbómi lákaná. Ìgbọràn sàn jẹbọ rírú. Ẹ jẹ́ kójú àlà tó ró dúdú. Kò sí anybody tó lè rínú. Yorùbá ló ń dalẹ̀ jù, ẹ má fi bínú. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin Yorùbá, gbogbo Yorùbá. Ẹ̀rù yìí tó ra ẹni fẹ́ yọ yín nínú òkun lẹ̀ ń gbógun tì. Ẹ̀rù yìí tó ra olótìtọ́ ṣe máa jẹ ọ̀tá yín. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Abíọ́lá Awólọ́wọ̀. Ẹ̀rù yìí tó ra ẹ̀yin lẹ dalẹ̀ Túndé Ìdíàgbọn. Ẹ̀rù yìí tó ra ìjọ wo wà ní Yorùbá máa gbọ́n? Ẹ̀rù yìí tó ra Yorùbá gbọ́n, àtẹnujẹ ló ń pa wọ́n. Ẹ̀rù yìí tó.
Má wá wò ó, Sunday Igboho ní bọ̀ wá bọ̀.
Tí n bá gbórúkọ Sunday Igboho, àyà mi ò tún jáde.
Kí ló dé?
Kò sí nǹkan kan, òtútù ó mú mi pẹ̀lú.
Òtútù tí mo ẹ. Ọ wá parọ́ pé òrírò ẹ̀rí kọ́.
Ah! Látijọ́ tí wọ́n ti bí mi, mi ì rírú ẹ̀ rí. Níjọ́ tí mo gbọ́ pé Sunday Igboho ń tún lọ Ogun State báyìí, ah, níjọ́ náà mi ò lè sùn.
Ẹ lọ níṣẹ́ ọlọ́sí ọmọ.
Do you know that most of these places that are under attack in northern Nigeria have some of the biggest natural resources underneath the ground, and the trading of those Natural resources are going on while people are being killed in those communities? Do you know? Now, let me bring you up to speed real quick. If you realize, some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked. Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those beautiful, fertile lands? It is also solid minerals. Guza. For some of you who know, you know. People are killed daily while miners are mining those lands. How can you raze down an entire village? Bring it down to ashes. Evacuate everybody there and go behind their backs to go and be mining their gold. How wicked can you be? Do you know that it's also affecting not only our economy, but also the food supply for the common man who cannot afford to eat? I am a farmer. Yes, I'm an agric entrepreneur. I deal with grains. And the rate at which food is going to be scarce in 2024, you are not ready for it. Things that we buy for as low as 20,000 when they are in surplus, we bought this year for 80,000 naira when it was in surplus. You are not ready for it. For us who do food storage business, we know exactly what you are saying. Ask anybody who is into farming. Underneath all of this madness, this crisis of insecurity, is a major business of natural resource buying and selling. Illegal. Zamfara has gold, and daily gold is traded while people are killed and evacuated from their villages. They would rather pursue you because of insecurity and go and dig your land to take out gold and take out tin and take out other minerals. Yes, that's what's happening in northern Nigeria. They attack people using insecurity as a blanket and a facade, chase people out of their communities, and go behind their backs to steal their natural resources. Those are the kinds of leaders we have in northern Nigeria. You are wicked people and you have blood on your hands and you're going to be judged for it. You are taking blood money and you will die a bad death. Northern Nigerian leaders, Allah ya isa. You trade your people for your pocket, the resources that's supposed to be for the community. You pocket it. And you live in Abuja and other cities across the world. And people are suffering and dying every day. And they believe that you are there for their best interest. Asirinku ya tonu. We are getting there. Northern Nigeria, be like say we go change parade. It's like we're going to do another, we're going to change start, abi na tactics. This one no dey work. This we no go gree o. This German, German, German solidarity is not working. Don't you guys think so? How many times has protest worked in Nigeria? Everybody stand for yourself. Guard your community. Mu ga kowane ɗan iska ko ɗan shegiya da zai zo. Let me tell you something. Nigerian government doesn't give a rat's ass what happened to any northerner. At first, you would think, oh, it is insecurity. Oh, it's Fulani herdsmen. But are Fulani herdsmen more powerful than the Nigerian military that is rated number one in Africa? No. How many are they? Who gives them the guns? Let's ask the right questions. Who arms them? Where do they come from? Who gives them intelligence? Why is it that there can be an intelligence of attack and people will know and they will keep quiet? Yes, where there are soldiers and military people, personnel, we have DSS, we have NIA that know exactly what happens and they keep quiet. Northern Nigeria.
Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Mass B TV. Yes, this is a platform where we speak truth to power. We keep Hello everyone, mommies and daddies, uncles and aunties, you are all welcome to Mass B TV. Yes, this is a platform where we speak truth to power. We keep you updated with fresh news, lively interaction shows, etc. So while you're watching this video, kindly give this video a like, click on that subscribe button to subscribe to our YouTube channel, and remember to turn on the bell notification to always get notified each time we upload a new video. And also drop a comment at the comment section. Yes, one more thing, we are open to online advertisement.